Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo fún bàbá. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fi ìyìn f'Olúwa. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Àsùn láyọ̀, àjí láyọ̀, àfògo fọ́lọ́run. Ají láyọ̀, bàbá a dúpẹ́ o. Bàbá a dúpẹ́, Èdùmàrè a dúpẹ́. Ọmọ Mary jí wa láyọ̀, bàbá wa jí wa láyọ̀, Olúwa jí wa láyọ̀, bàbá wa jí wa láyọ̀ o. Ọlọ́run, ògo ni forúkọ yín ní òkè ọ̀run, ògo ni fún yín, ògo ni fún yín, Olúwa, ògo ni fún yín, àti láyé àti lọ́run àti níbi gbogbo, ògo ni fún yín. Ẹ̀yin tó ń bẹ láàyè títí láì, ògo ni fún yín. Ẹ̀yin tó ràn wá lọ́wọ́, Ọlọ́run àwọn àyànfẹ́, Ọlọ́run ìpè àti ìyàn, Ọlọ́run àtìlẹ́yìn àwọn ẹni mímọ́, Ọlọ́run ayérayé, Ọlọ́run olùràpadà, gba ọpẹ́ wa. Ọlọ́run àwọn ọmọ ogun, gba ìyìn wa. Ọlọ́run Ísírẹ́lì, gba ọpẹ́ wa. Ọlọ́run tó ń pọ̀nà mọ́ta lọ gbogbo ọ̀nà, ògo ni forúkọ yín. Títí ayé la ó máa yìn yín o, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí gbogbo wa níbikíbi tí a wà tí a ti lè máa gbọ́ wa pé a kú ojúmọ́ tòní. Bí òní ti jẹ́ ọjọ́ 21, 21 oṣù kẹfà ọdún 2022, ìbùkún ayọ̀ àti àlàáfíà rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ yóò jẹ́ ti yín. Ìmọ̀ òkùnkùn ní jọ lórí yín o. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wá, tí a rán sí wa lénìí, ó ní à ń wò nínú ìwé Númérì orí 31, Númérì 31, verse ẹsẹ̀ 48 sí ẹsẹ̀ 50, verse 48 to 50. Ó kà báyìí pé àti àwọn olórí tí ó wà lórí ẹgbẹẹgbẹ̀rún ogun náà, àti àwọn balógun ẹgbẹẹgbẹ̀rún, àti àwọn balógun ọ̀rọ̀ọ̀rún wá sọ́dọ̀ Mósè. Wọ́n sì wí fún Mósè pé àwọn ìránṣẹ́ rẹ ti ka iye àwọn ológun tí ń bẹ ní ìtọ́jú wa, ọkùnrin kan nínú wa kò sì dín. Nítorí náà ni àwa ṣe mú ọrẹ ẹbọ wá fún Olúwa, ohunkóhun tí olúkúlùkù rí, ohun aṣọ, ohun ọ̀ṣọ́ wúrà, ẹ̀wọ̀n, júfù àti òrùka àmì àti òrùka etí àti ìlẹ̀kẹ̀ láti fi ṣètùtù fún ọkàn wa níwájú Olúwa. Ó ti dára fún wa. Dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a rán sí wa lénìí, ó ní ìjẹ́rìí sí agbára, ìjẹ́rìí sí agbára Olúwa àti ìdúpẹ́, ìjẹ́rìí sí agbára Olúwa àti ìdúpẹ́. Níbí báyìí ni Mósè ti sọ fún wa bí àwọn olórí ogun àti gbogbo àwọn ológun bí wọ́n ti wá ṣe ìjẹ́rìí àti ìdúpẹ́. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́ ni ohun tí ìjẹ́rìí sí agbára Olúwa àti ìdúpẹ́ jẹ́ àti pàtàkì ẹ̀. Ìsọ̀rí èkejì ó ní ohun tí a máa ń jẹ́rìí, ohun tí a máa ń jẹ́rìí sí àti èyí tí a máa ń dúpẹ́ sí. Ohun tí a máa ń jẹ́rìí sí àti èyí tí a máa ń dúpẹ́ sí. Kí là ń jẹ́rìí sí ni a máa sọ. Abala ìkẹta ó ní ohun tí a máa ń lò láti fi ṣe àmì ìdúpẹ́ àti ìjẹ́rìí wa. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ohun tí ìjẹ́rìí sí agbára Olúwa àti ìdúpẹ́ jẹ́ àti ìṣe pàtàkì rẹ̀. Tá a bá sọ pé ìjẹ́rìí ságbára Olúwa, bọ́yá ẹ̀yin ò tí mọ̀, ó jẹ́ fífi ẹnu jẹ́rìí níwájú àwọn ènìyàn Ọlọ́run, níwájú ìkójọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run, níwájú Ọlọ́run, fífẹnu jẹ́rìí àwọn àánú tó fi hàn fún wa, àwọn oore tó ṣe fún wa, àwọn fífi ẹnu jẹ́rìí oore tó ṣe fún wa, oore tí Ọlọ́run ti pàṣẹ àánú rẹ̀ ṣe fún wa, oore tí Ọlọ́run ti pàṣẹ ìfẹ́ rẹ̀ ṣe fún wa, oore tí Ọlọ́run ti pàṣẹ títóbi ẹ̀ ṣe fún wa, oore Ọlọ́run, oore tí Ọlọ́run fi agbára ńlá rẹ̀ tó fi ṣe fún wa. Fífi ẹnu jẹ́rìí àti dídúpẹ́. Jíjẹ́rìí ní í ṣe pẹ̀lú kéètì sọ nípa ìṣe ìfẹ́ rẹ̀, ìṣe àánú rẹ̀ lórí ayé wa. Ìdúpẹ́ náà, òun náà ní í ṣe pẹ̀lú sísọ àti fífi nǹkan tí Ọlọ́run ṣe, fífi hàn, fífi hàn. Ọlọ́run fẹ́ gidi gan. Nítorí náà, ìjẹ́rìí àti ìdúpẹ́ ó ṣe pàtàkì. Ọlọ́run mọ ẹni tó ṣe gangan, Ọlọ́run máa fi bùkún fún yàn.
Yorùbá sọ pé ẹ ń bá dúpẹ́ oore àná yóò gbà mí. Ọlọ́run ń fẹ́ ọpẹ́. Nígbà téèyàn bá dúpẹ́, ìdúpẹ́ gan Ọlọ́run máa fi ṣe ìṣẹ́gun. Yàtọ̀ sí yìí, ó máa mú kàn tí ó gbàgbọ́ gbàgbọ́. Àwọn tí wọn gbà pé agbára Ọlọ́run sì lè ṣe nǹkan, ó máa mú kí wọ́n gbàgbọ́, ó sì máa ń fìdí wọn múlẹ̀. Ohun tí ìjẹ́rìísí agbára Olúwa àti ìdúpẹ́ jẹ́ nìyẹn. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ohun tí a máa ń jẹ́rìí àti èyí tí a máa ń dúpẹ́ sí. Kí làwa máa ń jẹ́rìí? Kí là ń jẹ́rìí? Kí là sì ń dúpẹ́? A máa ń jẹ́rìí ìṣẹ́gun tọ́lọ́run fún ni. Ìṣẹ́gun tọ́lọ́run fún wa, a ní láti jẹ́rìí rẹ̀. Àkóyọ tọ́lọ́run ṣe fún wa, a ní láti jẹ́rìí ẹ̀ ká sì dúpẹ́ níwájú àwọn èèyàn. Ààbò tọ́lọ́run ṣe bò wá, ìpèsè Ọlọ́run lórí ayé wa, ìsọdini ńlá, lílànà àbáyọ, ìwòsàn ńkọ́, ìbùkún ńkọ́, ìfarahàn rẹ̀ ńkọ́, oore Ọlọ́run ṣe ẹ̀ pọ̀. Nítorí náà, àwọn nǹkan tí ó yẹ ká máa dúpẹ́ sí fún ti ara wa náà lèyí. Ní ọ̀nà mìíràn náà, a máa ń dúpẹ́ nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, torí pé kì í ṣe èèyàn. A máa ń dúpẹ́ fún bó ti ṣe dá ohun gbogbo. A máa ń dúpẹ́, a sì máa ń yìn, a sì máa ń ṣe ìjẹ́rìí yìí. Bó ti ṣe ṣètò ohun gbogbo tí kò sí àkọlùkọgbà. Ọgbọ́n tí Ọlọ́run fi ń darí gbogbo ohun tó dá àti tó mì àti tí ò mì, ó yẹ fún láti máa dúpẹ́ àti láti máa yìn. Nítorí náà, ohun tí a máa ń jẹ́rìí àti tí a máa ń dúpẹ́ lé lórí, ó dá lórí àwọn bí ìṣẹ́gun tó fún wa, ààbò tó fún wa, ọ̀nà àbáyọ tó là fún wa, bó ti gbà wá, bó ti wá wa rí, bó tún ti ń pèsè fún wa, bó ti ń rágàbò wá, bó ti mú wa gbòòrò, bó ti ń wò wá sàn kúrò ní gbogbo àìsàn, bó ti ń ba sí ọ̀tá jẹ́, bó ti ń farahàn fún wa tó ń tú àṣírí èṣù. Ó yẹ láti fi ìmọrírì láti jẹ́rìí sí agbára Ọlọ́run. Ó yẹ láti jẹ́rìí. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ohun tí a máa ń lò láti fi ṣe àmì ìdúpẹ́ àti ìjẹ́rìí wa pẹ̀lú àpẹẹrẹ. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ẹ̀yin ẹ gbọ́, wọ́n ní àwọn olórí tí ó wà lórí ẹgbẹẹgbẹ̀rún, ẹgbẹẹgbẹ̀rún ogun náà àti àwọn balógun ẹgbẹẹgbẹ̀rún àti àwọn balógun ọ̀rọ̀ọ̀rún, wọ́n wá sọ́dọ̀ Mósè kí wọ́n wá ṣe. Ó ní wọ́n wí fún Mósè pé àwọn ìránṣẹ́ rẹ̀ ti ka iye àwọn ológun tí ń bẹ níwájú ìtọ́jú wa, ọ̀kan kan kò dínkù. Ẹ gbọ́ ìjẹ́rìí ńlá pé ọ̀kan kan ò dínkù, àti ka àwọn ológun, àti ka gbogbo àwọn tó wà lábẹ́ wa, ẹnikẹ́ni ò dínkù. Lórúkọ Jésù, àwa náà ò ní pẹ̀dín, àwa náà ò ní pẹ̀dín, àwa náà ò ní pẹ̀dín lórúkọ Jésù. Ìjẹ́rìí ni, ìjẹ́rìí ni, ìjẹ́rìí ńlá ni. À ń sọ nípa ohun tí a máa ń lò láti fi jẹ́rìí. Ẹ wá wo ẹsẹ̀ 50. Ó ní nítorí náà ni àwa ṣe mú ọrẹ wá fún Olúwa. Ohunkóhun tí olúkúlùkù rí, ohun ọ̀ṣọ́ wúrà, ẹ̀wọ̀n, júfù, òrùka àmì àti òrùka etí àti ìlẹ̀kẹ̀ láti fi ṣètùtù fún ọkàn wa níwájú Olúwa. Nígbà téèyàn bá wá láti jẹ́rìí sí agbára Ọlọ́run tó ṣe, téèyàn ní Ọlọ́run, a máa fi èdìdì dí. Ẹ wo àpẹẹrẹ àwọn ológun nígbà ayé Mósè. Ẹ wò, wọ́n ní wọ́n ń wá, wọ́n mú ọrẹ ẹbọ wá láti ṣe ẹ̀rí. Èèyàn máa ń ṣe, Ọlọ́run ṣe ìyanu, ó kó ayọ̀ nínú ewu, ó máa wọpọ̀ lóyún, ó máa bí wẹ́rẹ́, ó lànà àbáyọ fún wa, ó ṣẹ́gun fún wa, ó tì wá lẹ́yìn. Àbá ti sọ nínú àwọn nǹkan tá a ní náà tó jọjú, èèyàn á máa fi ṣèdúpẹ́. Ìdúpẹ́ fún Ọlọ́run ni, ìdúpẹ́ fún Ọlọ́run ni. Ẹ wo àpẹẹrẹ àwọn olórí ológun yìí, wọ́n wí fún Mósè, wọ́n sọ ntọ́lọ̀ ń ṣe pé gbogbo àwọn kò sẹ́nì kankan tó dínkù. Ìjẹ́rìí ńlá ni. Ẹ wá wo ìdúpẹ́, wọ́n wá fi wọ́n láti inú ọkàn wọn náà. Ó ní nítorí náà ni àwa ṣe mú ọrẹ ẹbọ wá. Ọrẹ ẹbọ ìyẹn ni ìdúpẹ́ ni ọrẹ ẹbọ yẹn, pé Ọlọ́run kó wọn yọ. Bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà máa ṣe. Bí àbá tí máa ṣe, ẹ̀mí tí máa fi ìmọrírì oore Ọlọ́run hàn yóò wọnú ayé wa lọ. Wọ́n ní àwọn ò mú ohun ọ̀ṣọ́ wúrà, ẹ̀wọ̀n, júfù, òrùka etí, òrùka etí àti ìlẹ̀kẹ̀ láti fi ṣètùtù fún ọkàn wa níwájú Olúwa. Nígbà téèyàn bá yin Ọlọ́run, téèyàn bá ń dúpẹ́, téèyàn fi ìmọrírì oore Ọlọ́run hàn, èèyàn á máa fi nǹkan ṣe àmì rẹ̀, èèyàn á máa ṣe àwọn nǹkan tó ní agbára, èyí tí ó wà lọ títí, èèyàn máa ń ṣe láti fi dúpẹ́. Ó ti dára fún yín. Mo gbàdúrà láàárọ̀ yìí bí ẹ ti gbọ́rọ̀ náà, ẹ̀mí tí fi ìmọrírì oore Ọlọ́run, ẹ̀mí tí dúpẹ́ tí yin Ọlọ́run kó wọnú ayé yín o, kó wọnú ayé yín o. Ẹ ní jẹ́ abáramóore jẹ. Ẹ̀mí tí mọrírì oore Ọlọ́run, àní mo pàṣẹ rẹ̀, Kó wọnú ayé yín. Ẹ̀mí tí fi iṣẹ́ Ọlọ́run hàn kó wọnú ayé yín. Ayé yín ò ní wà bákan náà. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ là fún yín. Lórúkọ Jésù, ire yín tẹ̀ yín lọ́wọ́. Lórúkọ Jésù, ìyanu lórúkọ Jésù, ìyanu yín lónìí ó tẹ̀ yín lọ́wọ́. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run, ògo ni fún Ọlọ́run. Ẹ lọ́ máa kórè, ẹ lọ́ máa gbáre, ẹ lọ́ máa ṣàṣeyọrí. Kọ́kàn yín balẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.